Wonders are never end o. Ẹ̀rí dèbò ẹlẹ́rìí èèyàn. What are calling for? Kí lẹ fi mí pè? I have contribution and distribution for the Central Bank since ọjọ́ tó pẹ́, 1908. Ó ti lọ. Wonders are never end o. Ẹ̀rí dèbò ẹlẹ́rìí èèyàn.
Gbogbo lé ẹgbọ́dé wa ti sóríire o.
Tani Tani ni? Ọmọ mi sì kan wọlé.
Àpò oríire o.
Ṣébí mo gbé ọlọ́kọ̀ ni? Kí n tiẹ̀ ṣé wà lóní mọ́tò ni? Aláyọ̀ sọ̀fẹ̀ ọ̀tá ìjọ ni ó ní. Kí ni mo ṣe iná? Kí ni mo ṣe iná? Ṣébí mo pè ọ́, èmi tí mo wà nù pé kẹ́ wá bá ṣàjọyọ̀. Ọwọ́ adé mi fi ṣé mò ń pín kóòkì ni? Kí ni mo ṣe iná? Ṣé mo ní mò ń
Mo ń ṣe fún celebration pẹ̀lú ẹ̀ ni.
Celebration rèé o, kò sí tí ọkọ̀ ìgbà.
Ògùn rẹ̀.
Ògùn dà, ògùn kọ̀ máa jẹ́ kì í. Níbo lọ ti rọ́ọ̀gùn?
Ẹ̀rọ ìgbìlẹ̀ kan bí ẹgbẹ́ mi.
Mo rọ̀ kọ́rí ọ̀. Aláyẹ̀ wa ò, sẹ́ẹ̀rí nínú ilé? Nínú ilé, Grace mi, ọwọ́ náà ló wà. Sẹ́ẹ̀rí bí mo ṣe wá wà yìí, ibi ògùn ayé mi dé sìn, black magic ò lè yá mọ́. Red ní kẹ́ ẹ lọ gbé wá. Sẹ́ta àmọ̀ kádàmù fàdò. Sẹ́ẹ̀rí bí mo ṣe wà yìí? Àṣì àjọ lẹ́ ń dá lọ́dọ̀ dìbò. Ojúlówó lèmi ń dá.
Olóríire rẹ̀ ní fowó pamọ́.
Ṣé tán gbé báàgì ìrìn àjò ni? Láńlọ́ọ̀dù, ẹ gbé báàgì ìrìn àjò ni.
Identity mi ni bí n bá gbélé sórí bí àní mọ̀ pé mo ti dé. Ẹ pẹ̀lẹ́. Ṣé àrí mọ́tò tá à ń wò yìí? Ó lọ fi o. Kí ẹ tún wá mọ̀ gbọ́, èmi lẹ́ni àkọ́kọ́ tí ó kọ́kọ́ ra mọ́tò tí ò ní wẹ̀. Lórí àlẹ́ fi kankan kan nù.
Ẹ kọ̀ wá sí ṣe kọ̀ sáà ṣe ẹ ká lọ gbọ́ tí wà.
Kí ló fẹ́ fọtí ṣe?
Ẹlẹ́kùn gbàtọ̀ tí ìrọ̀kọ́ tẹ́lẹ̀ bá mú ogóró lókè káfọ́ kókóró ẹ̀ nì.
Ìsìn wa ń kọ́. Sọ́ọ̀mọ̀ pé bí bá mọ tútù mọ́lẹ̀ sọ̀kọ̀ wà ní. Sọ́ọ̀ fẹ́ pa mí ni. Ọgbọ́n táwí ni. Bá bá mu tí mo wà kọ̀. Bá bá wà kọ̀ mọ́ mu tí. Ẹ máa gbọ́ o, mọ́tò mi ló fi o.
Kí ló fi tó ní?
Ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn o. Bẹ́ẹ̀ bá fara kàn, yóò sọ fún mi pé jọmọ́lẹ̀ fara kàn mí, jọmọ́lẹ̀ fara kàn mí, àbí bò ó lù.
Àbẹ̀mí nìkan. Olí mi.
Bá tiẹ̀ lọ jà.
Ṣé kò tó ló lẹ̀
Àtiwọ́ àti ta ni. Lẹ́sùn pé mo gbé ọlọ́kọ̀, sọ fẹ́ jogún mi ni. Ẹ pẹ̀lẹ́, báwọn wáìnì ọ̀kùn dèbò.
Ṣé kò tó lẹ̀ ti rà?
Ẹ bá ti ń lọ jàre.
Bàbá èyí lé. Bàbá èyí lé.
Ẹ máa wẹ́ lọ mọ́ bọ̀.
A kú oríire o, ará àdúgbò.
Mo ṣe pẹ̀lẹ́.
Torí pé kò sí làákàyè fún o, kò sí làákàyè kan fún gbogbo yín. Ẹ sì ronú. Ọmọ náà yín sọ̀rọ̀ sí yín ṣàkàṣàkà. Ẹ wà náà níbi ẹni ọkọ̀ sí ẹ̀já lẹ̀. Sọ̀rọ̀ yín ọ̀rọ̀ yín sì gbẹ̀rín. Ẹgbẹ́ ẹgbọ́n tí ń sọ lọ́rọ̀ ni. Ó lóun lọmọdé àkọ́kọ́ tí ọkọ̀ọ̀kọ́ rọ̀kọ̀. Ẹ lọ́kùn sí òun lọmọ kékeré àkọ́kọ́ ni. Láti ìgbà wọn ti bí mi, mo ti láwọn ọmọ kékeré, mo ti láwọn ọdún 8 tó ti rọkọ̀ rí. Ẹ nǹkan kò sì ṣe. Ẹ lẹ́kùn sọ́kọ̀ tó wà ní alá ní láti kó máa gùn wá kàtàkàtà. Pẹ́ẹ́pẹ́ ìmí ẹ̀rẹ́ ń di èèyàn ńlẹ̀ ọ̀dọ́mọdé olówó àṣẹ̀ṣẹ̀ yọ ọgọ́mọ̀ tó lóun ọ̀kẹ̀rán ọ̀nà bèèrè lọ́wọ́ àwọn ará wájú.
And distribution for the Central Bank since ọjọ́ tó pẹ́, 1908. Ó ti lọ.
Ọ̀gọ́mọ̀ ni màrìwò ọ̀pẹ. Bí ọ̀gọ́mọ̀ bá bẹ̀rẹ̀ sí ní yọ̀, títí tẹ́wọ́ sọ́tún sósì rẹ̀ ń ṣe àfihàn ìgbéraga bí ó ṣe ń fi ojoojúmọ́ ga sí. Ó ti gbàgbé pé ṣọṣọ náà ṣe bẹ́ẹ̀ rí, ó padà rẹ̀ dànù ni. Bí ọmọdé bá rówó tàbí wà ní ipò tí ò fi ọkàn sí, ìgbéraga wọ̀ lẹ́wù bíi pé àwọn tó kù ò mọ̀ ṣe. Ẹ bá ń bí léèrè pé àwọn aṣáájú rẹ̀ dà, ohun tó ní í ṣe tó ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ká má parọ́ fúnra wa, àná ṣe jù bẹ́ẹ̀ lọ, òní má yáyọ̀ pọ̀rọ̀, ọ̀la fẹ́ẹ́ dé. Àṣẹ̀ṣẹ̀ yọ ọ̀gọ́mọ̀ tó lóun ó kànrun, ẹ bá ń sọ fún páwọn aṣáájú rẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ.